Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣòro òrùn tó ń ràn ní ẹ̀yìn mi yìí, òrùn tẹ́ ń wò yẹn, tó wà lókè tẹ́ ń tó ń shine, òrùn yẹn sì máa dé gbogbo ibi tí ẹ kó dé. Ìwọ tó ń doubt pé ilẹ̀ Yorùbá ò ní dúró, nílẹ̀ Yorùbá tá wà yìí, ilẹ̀ Yorùbá máa dúró láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tó ní ilẹ̀ náà, láṣẹ Odùduwà, Ọ̀rànmíyàn, gbogbo ìtàn pè ní òòṣà ilẹ̀ Yorùbá á tì wá lẹ́yìn adélẹ̀ lérí. Mo kí bàbá wa Professor Akíntóyè, kò ní sú yín, kò ní rẹ̀ yín bàbá. Bí ẹ ṣe ń báṣẹ́ yẹn lọ, ọba Elédùmarè á tì yín lẹ́yìn, á wà pẹ̀lú yín, àájọ délẹ̀ lérí. Ẹ̀yin lẹ máa bá wa na àsíá náà sókè nígbà tásìkò bá tó. Mo wá kí Dr. Chief Sunday Igboho. Ó ní ìbòjí yẹn, òòrùn máa débẹ̀. Ojú ló ń kán ìbòjí, òòrùn máa ṣe kí ni, òòrùn máa débẹ̀. Tí o bá wo ẹ̀gbẹ́ mi báyìí, ẹ máa rí ìbòjí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa rí ìbòjí. Sórí ìbòjí tó ń rí yẹn, òòrùn ń bọ̀ níbẹ̀, òòrùn yẹn ń bọ̀ níbẹ̀. Ní ilẹ̀ Yorùbá tá wà yìí, òòrùn ń bọ̀ níbẹ̀. Sórí ìwọ tó ń sọ pé irọ́ ni, kò ṣeé ṣe, ilẹ̀ Yorùbá láwa ṣì wà yìí, àìtí lọ́sẹ̀. Mo ní no retreat, no surrender. Láṣẹ Èdùmàrè, bẹ́fẹ́ bẹ́kọ̀, Yorùbá nation òun nìkan lọ́nà àbáyọ. Mo náà yẹn olóṣèlú, ẹ máa sá 440 nílẹ̀ Yorùbá tá wà yìí, àjọ máa gbóná ojú ara wa. À ń sọ fún yín pé ká gbalẹ̀ wa, ká pa ìtàn pè ní Yorùbá country. Ẹ̀ ń sọ fún wa pé 2027, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Koiki Media ó ń sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá tá wà yìí, nínú ilẹ̀ Yorùbá tá wà yìí, ṣòro òrùn tó ń ràn yẹn, òrùn yẹn náà ló dé UK, òrùn yẹn ló dé America, òrùn yẹn ló dé Australia, òrùn yẹn ló dé New Zealand. Àmọ́ gbogbo ohun tí a fi rí àṣeyọrí ṣe nínú ilẹ̀ Yorùbá kò ju pé the fraudulent 1914 amalgamation. Sórí amalgamation yẹn, it needs to end. Ó dẹ̀ gbọ́dọ̀ end ní kíákíá. Gbogbo ìwọ tó ń sọ pé, "Ah, Mr Koiki, ẹ bọ́ bá ṣe ń ṣe rally yìí, bẹ́ẹ̀ kọ́ ló yẹ ká ṣe." Èmi náà ń ṣe rally lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí bàbá ṣe ní ká ṣe, èmi náà wà ní ilẹ̀ Yorùbá báyìí, tèmi náà ń ṣe tèmi. Ẹ̀ ṣo ti rí àsíá tèmi báyìí? Ẹ sọ, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ká kọ anthem wa ní kíákíá. Nigeria is not working, bẹ́ẹ̀ ni, and Yorùbá nation is the only solution. Ṣó wá rí ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé, ẹ Mr Koiki, ẹ bọ̀tẹ̀ kíní tí ń pẹ́ jù? Ah ah, ó lè rí bẹ́ẹ̀, ó possible pé lójú ẹ̀ ń pẹ́ jù, but máa rántí pé 65 years ní Nàìjíríà fi ń run. A ní capacity, a ní irú owó tí Nigerian government ní, a níbọn, a ní nǹkan tá a lè fi jà, àmọ́ a gbọ́dọ̀ wà strategic. Sọ̀rí bí ṣe ń káàkiri, tèmi náà ń lọ láti Kwara, tí mò ń wọnú Kogi State, tí mò ń káàkiri gbogbo ibi tí mò ń lọ yẹn, a lọ ń ṣe tán pè ní consultation. A lọ ń bá àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ kó lè dìde. Gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan gẹ́gẹ́ bí wòlíì, ẹ jẹ́ ká lò ní kíákíá. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan bí àfà, ẹ jẹ́ ká gbéra ńlẹ̀. Gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin ìyá aláwo, ẹ̀yin ìyá Ọ̀ṣun, ẹ dìde. Ẹ má fi bàbá Akíntóyè sílẹ̀, ẹ má fi Ìgbòho sílẹ̀. Àwa náà fẹ́ nǹkan tó dáa ní kíákíá, láìpẹ́ láì jìnnà. Ẹ sórí igi ọ̀pẹ yẹn nísìn, gbogbo nǹkan ló ń bẹ nílẹ̀ Yorùbá. Alómi, àní weather. Sórí ibi ṣe ń dán, sórí ibi ṣe ń dán. Má wàá jẹ́ kí ẹni tó wà ní diaspora, sórí ẹni tó wà ní diaspora, most of them wọ́n fẹ́ wá sílé. Àwọn kan wọ́n fẹ́ jẹ́ kí ẹ gba Yorùbá country. Kò yẹ nísìn. Ìtọ́fẹ́ ni pé tó bá wò nísìn, anáwàlá ní bitumen. Wòrán nísìn, báwo la ṣe lè ní bitumen?
Ẹ báwo la ṣe lè ní bitumen sórí gbogbo ilẹ̀ kò wá tarred? Àdẹ̀sọ́pá wà lá ní bitumen. So kí ló wá ń fi bitumen yẹn ṣe? This is the reason why we are saying we want to have our own independent country, and we can have it, but tí a bá jọ ṣe ní kíákíá, tí a bá jọ dìde ńlẹ̀ ẹ sórí lórí ilẹ̀ Nàìjíríà, sóríran nílẹ̀ Yorùbá, sórí pé tó bá yẹ pé London ni, wà á ti kó sí trainers. Sórí ẹsẹ̀ mi, sórí bó ṣe fresh ẹ láìsí ní London. Sórí ẹsẹ̀ mi bó ṣe fresh, bí ó ṣe fẹ́ kó wá wo gbogbo ilẹ̀ UK pátá, ilẹ̀ Canada, everywhere is tarred, but look at it. Ẹ wo gbogbo ilẹ̀ bó ṣe rí. For how long are we gonna live like this? This is the reason why ta ṣe ń sọ pé ẹ jẹ́ ká gbéra ńlẹ̀. Má jẹ́ kí anybody sọ fún ẹ pé ẹ dìgbà tá a bá lọ bá Ọbásanjọ́ sọ̀rọ̀. Mr Koiki, ṣe ti bá Ọbásanjọ́ sọ̀rọ̀? Ṣe ti bá Gbẹ́ngà Daniel sọ̀rọ̀? Ṣe ti bá Bọ̀dé George sọ̀rọ̀? Gbogbo àwọn èèyàn ò fẹ́ Yorùbá nation o. All your politicians doesn't want Yorùbá nation. They are criminals, like I always tell you. They are bomb bastard. Olórí burúkú ni gbogbo wọn látòkè délẹ̀. Ẹ wọlé ayé táwọn èèyàn ń gbé. Ẹ àti dé Kogi State, ìyà ń jẹ wọ́n burúkú burúkú. A lè disclose too much of our location. Àti kúrò ní Kogi, àti dé Kwara, àti dé Èkìtì, àti dé Ondo, mo ti dé Ogun State, mo ti dé Lagos, mo ti dé Ọ̀yọ́. All I see is pain across Yorùbá land. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ìyà ń jẹ ṣégè sáwọn èèyàn lára. Tí bá sọ fún yín pé ìyà ń jẹ ṣégè, ọmọ tó ń pè ní ṣégè yẹn kúrò lábẹ́ ọ̀rùn díẹ̀, òrùn yẹn ó ṣe. Tó bá mọ tó ń pè ní ṣégè, ẹ sórí ìwọ tó wà nílé, tètè support Yorùbá nation. Ọ̀rọ̀ 2027 kan ló wà nílẹ̀ yìí o. Anybody talking about 2027, they are born bastard. Àtúngbéra báyìí nísìn, à ń lọ́wọ́ mọ́tò ọ̀la máa fi ṣẹ̀ṣọ́ mi lágbára Ọlọ́run. Mo kí ẹ̀yin tó wà ní diaspora, mo kí bàbá Akíntóyè, mo kí Ẹ̀mọ̀lá, mo kí bàbá wa George Akínọlá, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí mọ́mísì mi, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. A máa débẹ̀. We are working round the clock, I can tell you that. Lágbára Elédùmarè, Yorùbá nation, no retreat, no surrender. God bless us all. Bye for now.